Olúwa gbà yín, Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Ẹnu Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbójú wa sókè sí Jésù jàre ọ. Jésù fara rẹ̀ hàn. A ó sì gbé ọ̀gá, a ó sì yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Bàbá wa, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún tó ṣe o nínú ayé wa, fún ọ̀rọ̀ rẹ̀ lórí ilé wa, fún ìyanu rẹ̀ nínú wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe o. Jésù mà ṣe é. Jésù àgbé ọ̀gá. Let's exalt him, let's magnify Ọlọ́run fún orí ọ̀fẹ́ yìí, fún àánú rẹ̀ lórí ayé wa. Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé, Olúwo ṣé. Ìwọ tó pọ̀ nípa àtàgbára ó ṣé o. Wọ́n tún ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Ìwọ la yìn, ìwọ la yìn lógo fún ohun tó ń ṣe. Let's exalt him, let's magnify him. Ẹ ká dúpẹ́ oore yìí. Oore Ọlọ́run lórí ayé wa. Oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Oore Ọlọ́run ní ìrìn àjò wa sẹ́. Ẹ ká dúpẹ́ oore gbogbo pé Ọlọ́run ṣe o. Ó tó pọ̀ nípa àtàgbára ó ṣé. Wọ́n tó ní gbogbo agbára ó ṣé. Wọ́n tó ní gbogbo ògo ó ṣé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ìyanu rẹ̀ lórí ayé wa, fún ìyanu rẹ̀ lórí iṣẹ́ wa, fún ìyanu rẹ̀ nínú ayé àwọn ọmọ wa gbogbo. Ọmọ náà, jẹ́ ká dúpẹ́, ká jẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run yìí. Let us show that appreciation heart to the Lord, to the King, to the El Shaddai, to the Almighty God. Ẹ ká fi àmì ìmoore hàn sí Ọlọ́run ní àárọ̀ yìí fún ohun tó ti ṣe àti ohun tí ó tún ṣe, fún ohun tó ti parí, fún ohun tí ó bẹ̀rẹ̀. Let's thank Him, let's appreciate Him, let's give that honor to the Lord, that glory to the King for what He has done and for what He will do. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ló máa ṣeun o. Olùgbàlà ló ṣeun o. Olùgbàlà ló ṣeun o. Olùgbàlà ló máa ṣeun o. Olùgbàlà yìn ọ́. Thank Him, exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ló ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. We thank you, God. We honor you, God. We praise you, God. A yìn ọ́, a yìn ọ́, ọba mímọ́, a yìn ọ́. Ọba tó pọ̀ nípa àtàgbára, a yìn ọ́. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, a yìn ọ́. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ló máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Olùgbàlà fọpẹ́ fún ìwọ Ọlọ́run. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Pẹ̀lú ọmọ Ísírẹ́lì ó ṣé o. Wọ́n tó pọ̀ nípa àtàgbára ó ṣé o. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Wọ́n la yìn lógo fún ohun tó ń ṣe. Wọ́n la yìn lógo fún iṣẹ́ ìyanu rẹ̀. Wọ́n la yìn lógo fún oore ọ̀fẹ́ ńlá. Let's begin to thank Him. Let's worship Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ ìyanu Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́. Olùgbàlà ló máa ṣeun. Olùgbàlà ló ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù mà ṣeun. Jésù ṣé. Lórí ayé wa. Jésù ṣé. Lórí ilé wa. Jésù ṣé. Lórí iṣẹ́ wa. Jésù mà ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Let's thank Him. Let's appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé, wọ́n la fi ìyìn fún. Wọ́n la fi gbogbo ògo fún. Wọ́n la fi gbogbo ọlá fún. Wọ́n la fi gbogbo ògo fún. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Pẹ̀lú àwọn Ísírẹ́lì ó ṣé. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà yìn ọ́. Wọ́n ní gbogbo ògo yẹ. Wọ́n ní gbogbo ìyìn yẹ. Wọ́n ní gbogbo ògo yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun o.
Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣeun. Ọba tó pọ̀ nípa tágbára ṣe. Gbogbo àfọlọ́. Thank Him. Appreciate Him. Thank Him. Lift a voice and worship Him. Give that thanks to Him. Give that honor to Him. Thank the Lord. Thank the Lord. Thank Him. Thank Him. Worship. Thank Him. Thank Him. Exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tágbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Dúpẹ́ fún ohun tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣé o. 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 Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Olùgbàlà ó máa ṣé o. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé o. Jésù máa ṣé o. Jésù ṣé. Ìwọ tó pọ̀ nípa tágbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ṣé. Jésù ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. Ọlọ́run Ísírẹ́lì a yìn ọ́. A fi ọpẹ́ fún ọ. A fi ìyìn fún ọ. A fògo fún ọ. A fọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Can we lift our voice before the Lord? Can we thank Him? Can we thank the Lord? Can we appreciate Him? Give that honor to the Lord. Give that glory to the King. Give that Jehovah God. Thank Him. Thank the Lord. Thank Jehovah God. Jehovah Shammah will thank you. Jehovah Nisi, we thank you. We exalt you. We exalt you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù tó pọ̀ nípa àtagbára. Jésù tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la fi ọpẹ́ wa fún lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n la fi ìyìn fún. Wọ́n la fi gbogbo ògo fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa máa ṣeun. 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 Ọlọ́run á yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mi. Jésù ṣé. Thank him for the love of God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣeun. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣeun. Jésù ṣé. Jésù ṣé. Olùgbàlà ó máa ṣe o. Father, we thank you. Father, we thank you. Father, we thank you. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fọpẹ́ fún ọ. Lift your voice, bless the name of God. Thank Him for great things God has done for you. Thank Him for great things that He will do. Thank Him for great things concerning your life, concerning your home. Nípa ayé rẹ, nípa ayé ọmọ rẹ. Ẹni máa Ísírẹ́lì ó máa ṣeun. Ẹni máa Ísírẹ́lì á yìn ọ́. Olùgbàlà ó máa ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run Ísírẹ́lì á yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run gbà ló máa ṣeun. Ọlọ́run gbà ló máa ṣeun. Ọlọ́run gbà ló ṣe gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mú ká tó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò rẹ̀ lórí ayé wa. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò rẹ̀ lórí ayé rẹ. Kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni máa ń sùn lè mú yàn ọ́ fún ètò rẹ lórí ayé mi. Ètò Ọlọ́run fún ayé wa. Ètò Ọlọ́run fún ayé ọmọ rẹ gbogbo. Ètò Ọlọ́run lórí iṣẹ́ rẹ. I want you to begin to thank the Lord for the grace of God over your life. Fún àánú Ọlọ́run. Fún ètò rẹ̀ lórí ayé wa. Ẹni máa ń sọ́lé òṣù. Wọ́n tó pọ̀ nígbà tágbára. Ọlọ́run á yìn ọ́ fún ètò rẹ̀ lórí ayé wa. Ọlọ́run á yìn ọ́ fún ètò rẹ̀ lórí ilé wa. Ọlọ́run á yìn ọ́ fún ètò rẹ̀ lórí iṣẹ́ wa. Yóò ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣé o fún ètò rẹ̀ lórí ayé wa sẹ́. Ẹni máa ń sọ́lé o máa ṣe o. Ẹni máa ń sọ́lé á yìn ọ́ fún ètò rẹ̀ lórí ayé wa. Olúwo ṣeun. Wọ́n tó pọ̀ nípa tagbára o ṣeun. Wọ́n tó pọ̀ nípa tagbára o ṣeun. Fún ètò rẹ̀ lórí ayé wa. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣeun. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Fún ètò rẹ̀ lórí ayé wa. Fún ètò rẹ̀ lórí ilé wa. Fún ètò rẹ̀ nínú ayé ọmọ wa gbogbo. Let's begin to thank the Lord. Ẹnìkan gbé Ọlọ́run ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ètò Ọlọ́run lórí ayé rẹ̀. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Fún ètò rẹ̀ lórí ayé wa sẹ́. Bí ó ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣeun. Ọlọ́run mi ó máa ṣeun. Fún ètò rẹ̀ lórí ayé wa. We thank you for your plan concerning us. Thank Him for what God is doing. Appreciate Him. Ọlọ́run máa ṣeun. Fún ètò rẹ̀ lórí ayé wa sẹ́. Ètò tó ní sí wa. Ètò fún wa ní ìgbẹ̀yìn tó dára. Ètò tó ní sí ayé ọmọ. Ètò fún ọmọ ní ìgbẹ̀yìn tó dára. Ètò rẹ̀ lórí ayé wa. Somebody thank Him. Appreciate Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà ó máa ṣeun. Fún ètò tó ní fún ayé wa. Fún ètò tó ní fún ayé ọmọ wa. Fún ètò tó ní lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Lord, I thank you for your plan towards us. Fún ètò rẹ lórí ẹbí, lórí ará, lórí ọ̀rẹ́ ní gbogbo ọ̀nà. Olùgbàlà ó ṣeun. Lord, I glorify you. Ọlọ́run, mo yìn ọ́. Ètò rẹ tó pọ̀ nípa tagbára. Ètò rẹ fún ayé ọmọ kankan. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run ó ṣeun. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe fún ètò rẹ tó ní fún mi láàárọ̀ yìí. Ètò tó ní fún ayé mi. Thank Him for the plan of God concerning your life. Thank Him for that plan. Ẹ ká dúpẹ́ fún ètò náà. Ètò Ọlọ́run lórí ayé wa. Ètò Ọlọ́run lórí iṣẹ́ wa. Ètò Ọlọ́run lórí ilé wa. Ẹ ká dúpẹ́ fún ètò tó ní. That plan of God concerning you. That plan of God concerning your home. That plan of God concerning your marriage. That plan of God concerning your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò tó ní. Fún ètò ààbò rẹ̀. Ètò oore ọ̀fẹ́ rẹ̀. Ètò ìṣẹ́gun rẹ̀ nínú ayé wa. Thank Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún Ọlọ́run tó ní ètò rere fún wa. Ọba tó ní ètò rere fún ayé wa. Ọba tó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ètò tó ní. Ètò tó fún ayé wa ní ìsinmi. Ètò tó fún wa ní ayọ̀ tá à ń gbàdúrà fún. Ètò Ọlọ́run fún ayé wa. Thank the Lord fún ètò Ọlọ́run. Olúwo ṣeun fún ètò rẹ fún ayé mi. Olúwo ṣeun fún ètò rẹ fún ilé mi. Olúwo ṣeun fún ètò rẹ fún ayé ọmọ mi. Olúwo ṣeun fún ètò rẹ fún ilé mi. Thank Him. Ètò rere èyí tó mú ṣẹ nínú ọdún yìí. Your plan that you ask for us, that you're going to bring to pass this year, that you, God of heaven, will bring to pass. Ètò Ọlọ́run yóò mú ṣẹ kankan. Ètò Ọlọ́run yóò parí kankan. Ètò Ọlọ́run fún ayé wa. Ètò Ọlọ́run fún ayé ọmọ wa.
Ètò Ọlọ́run lórí iṣẹ́ wa. Dúpẹ́ fún ètò rẹ̀ tó ní láàárọ̀ yìí. Ètò Ọlọ́run láàárọ̀ yìí fún ayé rẹ̀. Ètò Ọlọ́run láàárọ̀ yìí fún ayé ọmọ rẹ̀ gbogbo. Ọlọ́run ó ṣe o fún ètò tó ní fún ayé mi, fún ètò tó ní fún ayé ọmọ mi, fún ètò tó ní lórí iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe o. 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 Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. We thank àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Dúpẹ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣe o. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà ó ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Ẹ ká yìn, ẹ ká dúpẹ́ dúpẹ́ jẹ́ Ọlọ́run fún wa. Let's exalt him because he's our God. Ẹ ká dúpẹ́ pé ó wà níbẹ̀ fún wa. Thank him, lift your voice and thank him. Jesus, we thank you. Jesus, worship him, exalt him, worship him. Jesus, we thank you. Jesus, we thank you. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọwọ́ rẹ̀ dà. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọwọ́ rẹ̀ dà. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Alágbára gíga. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni ìyẹ o, Jésù. Ọwọ́ rẹ̀ dàsẹ́. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Orúkọ tí ikú gbọ́ tó wọlẹ̀. Orúkọ tí àrùn gbọ́ tó wọgbó. Orúkọ Jésù.
Lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni yíyẹ o, Jésù. Óyá óyá, ìwọ nìkan ni yíyẹ o, Jésù. Ìwọ nìkan ni yíyẹ o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan ni yíyẹ o, Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dára. Olúwa dára lórí ọmọ, lórí iṣẹ́, lórí ẹbí o, ní gbogbo ọ̀nà. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Lórí ilé, Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Olúwa ṣẹ́gun. Olúwa ṣẹ́gun. Ó ṣẹ́gun fún ọ. Ó ṣẹ́gun fún ọ. Ó ṣẹ́gun fún mi sá. Ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi. Ó ṣẹ́gun fún mi. Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Bàbá, Olúwa dára. Olúwa dára. Olúwa dára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe èyí nínú ayé rẹ̀. Olúwa dára sí ọ gbogbo ọ̀nà. Bàtà bá ronú jinlẹ̀, á wo oore tí Ọlọ́run ṣe. Oore lọ́tùn, oore lósì. The Lord have been good. The Lord have been faithful to us. A righteous God that is there for us, doing great things in our life, doing great things in our home, doing great things in our family. Let's exalt him and thank him for his love towards you. Exalt him and thank him for the grace of God towards your life. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó jẹ́ agbára fún ọ. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù tó jẹ́ ìyanu fún ayé mi, èyí tó jẹ́ ìyanu fún ayé ọmọ mi. Thank him, God, èyí tó jẹ́ ìyanu fún ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀, ọba tó jẹ́ ìyanu. Thank him. Jésù ṣá jẹ́ ìyanu fún mi lọ́pọ̀lọpọ̀. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Gbé mi tilẹ̀kùn orúkọ tí n bá pè Jésù. Ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu bí àti ẹ̀mọ́ orúkọ tá a bá pè é. A ti pè lólúwa o, a ti pè ní olùgbàlà, olùgbàlà ni, a ti pè ní ìmọ́lẹ̀ ayé, agbára wa, ipá wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún torí pé ó jẹ́ bẹ́ẹ̀ fún wa. It's always there. It always answer to that name. Ó jẹ́ orúkọ tá a pè é, olùpèsè, olùwòsàn, aláàbò, alágbára. Kò sórúkọ téèyàn pè tí ò jẹ́. Kò sórúkọ tá a pè é tí ò jẹ́. Ìyanu ni, counselor, wonderful God. Gbogbo orúkọ yẹn ló jẹ́ because it's up to the task. Agbára rẹ̀ ká. Ẹ ká dúpẹ́ fún tọ́lọ́run ṣe. Ọlọ́run ò ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Ọlọ́run dáríjì. Ẹ ká sọ fún Jésù. The Lord Jehovah God forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. All our sin. Let's begin to ask the Lord for forgiveness of every sin. Ẹ porúkọ Jésù dáadáa. Èmi ẹlẹ́ṣẹ̀ yìí, mo tọ̀ wá Ọlọ́run. Ọlọ́run dárí àṣídè mi jì mí. Let's pray pé kí Jésù kó dáríjì in any areas of life, ní gbogbo ọ̀nà tá ti ṣẹ̀ sí, tá ti ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ̀. Olúwa dáríjì mí. Ask the Lord, the Lord God of heaven, to forgive. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run dárí àṣírí gbogbo àṣírí mi. All my sins, O God. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì. Olúwa wẹ àbàwọ́n mi nù. Somebody pray, ask the Lord to wash you. Olúwa wẹ àbàwọ́n mi nù. All my sins, O God. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run, gbogbo àbàwọ́n mi, Olúwa wẹ̀ nù. Porúkọ Jésù dáadáa. Olúwa wẹ àbàwọ́n mi nù. Pray the Lord God of heaven to wash away all your sins, all your iniquity, all your trespasses, all your transgression. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo níwájú ìwọ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Wẹ̀ ayé mi. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Wẹ̀ ilé mi. Wẹ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Wẹ̀ orí mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ wá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Máa yẹ kó zuka táyàwó. Màná kúrápàtì karabo. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ sọ fún Jésù. Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, Olúwa fi wẹ̀ ilé mi. Somebody prayed. Ẹnìkan sọ́dàdúrà that the blood of Jesus wash you, purify you. Owó ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wà. Ẹ sọ fún Ọlọ́run aláyè. Ìwé ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn wẹ̀ ilé mi. Ẹ pe orúkọ Jésù. Let the blood of Jesus wash you. Let the blood of Jesus purify you. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí, kó wẹ̀ mí tọkàntọkàn, kó wẹ̀ mí tilétilé, kó wẹ̀ mí taratara. Somebody pray that the blood of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi wẹ̀ ọkàn mi. In the name of Jesus. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọkàn mi. Ẹ jẹ́ gbàdúrà pé kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọkàn wa lọ́wọ́lọ́wọ́. That the blood of Jesus to wash our heart, to wash our life. Láti wẹ̀ ọkàn wa mọ́ fún Ọlọ́run, for the Lord. Láti wẹ̀ ọkàn wa mọ́ fún Ọlọ́run, for the Lord. Láti wẹ̀ ọkàn wa mọ́ fún Ọlọ́run. Láti wẹ̀ ayé wa mọ́ fún Ọlọ́run. Láti wẹ̀ ilé wa mọ́ fún Ọlọ́run. Wẹ̀ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọkàn mi làbẹ̀tò kàlàbáyàbá. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan gbàdúrà. Olúwa fi ẹ̀jẹ̀ wẹ̀ mí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ̀ orúkọ Jésù lónìí. Olúwa sàmì sí mi lára. Ah! Olúwa sàmì sí mi lára. Kéènì ló mọ ohun tó ń jẹ́ àmì. Ọlọ́run fi àmì sí lára. Ẹ kò wá ṣe àmì, kò ṣe àmì ẹ̀ṣẹ̀ rẹ̀. Ọlọ́run fi sí lára. Ah! Ó ní Ọlọ́run ilé wúwo jù mí lọ. Ó ní àwọn tó bá rí òun, wọ́n á pa òun. Àwọn tó bá rí òun, àwọn tó bá rí òun, pé wọ́n bá ti rí òun á pa òun, pé wọ́n á pa òun. Ó mọ tí àmì jẹ́. Ó mọ tí àmì jẹ́. Ó mọ Kéènì, ó mọ tí àmì jẹ́. Ó mọ àmì yẹn pé àmì yẹn ó lágbára lọ́pọ̀lọpọ̀. Àmì wàá mọ àmì náà tí ń bẹnu ayé tiẹ̀, èyí tí ń bẹnu ayé tiẹ̀. Wọ́n pe orúkọ Jésù, gbogbo àmì náà nínú ayé mi, Olúwa bá mi parẹ́. Olúwa pa àmì ọ̀tá rẹ́ nínú ayé mi. Clean, remove every evil mark, the mark of enemy. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa pa àmì ọ̀tá rẹ́ nínú ayé àwọn ọmọ mi, àmì àìsàn, gbogbo àmì tí ń bẹnu ẹ̀jẹ̀, èyí tí ń bẹnu ìran. Ẹ pe orúkọ Jésù. Mọ̀kó kàtá yàrá.
Leprondo sukotulebo. Ẹ pé orúkọ Jésù. Yekanta labakatelebo. Somebody pray. Manoko rapasekelebo. Mato brando sukotulebo. Mato prendo sotolikara. Ẹ pé orúkọ Jésù. Olúwa pàmì rẹ́. Gbogbo àmì, gbogbo àmì ogun, gbogbo àmì, every mark of battle. Gbogbo àmì náà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa pàmì rẹ́. Àmì tí ò fògo fún Ọlọ́run ayé mi. Gbogbo àmì má ṣe rere. Gbogbo àmì struggling. Ìkàpàtì, gbogbo àmì shame. Gbogbo àmì ìtìjú. Gbogbo àmì ẹ̀gàn nínú ayé mi, bàbá. Ẹ pé orúkọ Jésù. Olúwa parẹ́ lónìí. Gbogbo àmì ìtáyé fi sí mi lára. Gbogbo àmì ìtàn fi sí ayé ọmọ mi lára. Ẹ jẹ́ gbàdúrà. Gbogbo àmì tán fi sí ìgbéyàwó. Ẹ o kò sí bí yẹn ti táàmì Yorùbá kúrò. Yorùbá wọlé ọkọ 10, yóò máa jáde ńbẹ̀ ni. Elia Azada, Yorùbá gbé aya 10, ìkankan ò ní dúró. Gbogbo àmì náà ní orúkọ Jésù ìtáyé fi sí mi lára. Every mark, every mark of sin. Gbogbo àmì ẹ̀ṣẹ̀ ìkàbàyàbà lo àmì ẹ̀ṣẹ̀ nínú ayé Kéènì ní. Gbogbo àmì, gbogbo ohun tó fi àmì sí mi lára, gbogbo ìṣe mi, all my action, all my way, èyí tó fi àmì sí mi lára, gbogbo àmì ọ̀tá nínú ayé mi. Can you pray? Ìjọ lè gbàdúrà yẹn nítorí Ọlọ́run kó mú gbogbo àmì ẹ̀ kó parẹ́. Olúwa pa àmì ọ̀tá rẹ́ ní orúkọ Jésù. Gbogbo àmì àmúbọ́, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, láàárọ̀ yìí ni bàbá èkótó yàdá this morning, O God, láàárọ̀ yìí ni bàbá, ní orúkọ Jésù. Can you pray? Ìjẹ́ ẹ lè gbàdúrà ní orúkọ Jésù? Olúwa pa mí rẹ́ lóru èní ni o. Bá mi pa mí rẹ́ o lóru èní ni o, ní orúkọ gbogbo àmì ní ìrìn àjò mi. Somebody pray. Ìrìn àjò mi, àmì ọ̀tá nínú ìdáwọ́lé mi, lórí iṣẹ́ mi, gbogbo àmì, Olúwa parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní Kéènì ló mọ tí àmì jẹ́. In Genesis chapter 4, in Genesis chapter 4, Ọlọ́run ń bèèrè, Ọlọ́run pé, ó ń pè Kéènì. He said, "Where is your brother?" Ọlọ́run mọ̀, sọ Ọlọ́run mọ̀ kó ti pa, Ọlọ́run mọ̀ kó ti lù, ó ti lù pọ́npọ́n lórí. Bẹ́ẹ̀ ni. And Cain talked with Abel his brother, and it came to pass when they were in the field, bàtà wà ní oko. Genesis chapter 3, chapter 4, verse 8. And when they are in the field, that Cain arose up against Abel his brother and slew him. Ó lù ó, fọ́gi mọ́ orí rẹ̀. And the Lord said unto Cain, Ọlọ́run wá sọ fún Cain, "Where is thy brother?" Anytime there is a question, when God asks you a question, pé kó kò mọ̀, he wants you to realize is calling for repentance. Ọlọ́run mọ̀ kò ti pa, ṣùgbọ́n Ọlọ́run pè é fún ìrònúpìwàdà. Where is your brother? Ah, he want him to realize himself. Ó fẹ́ kó máa tó jẹ́. Kò yẹ pé Ọlọ́run mọ̀ kó ti pa sọlọ́run mọ̀ kó ti pa ni tó wá ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé, "Where is your brother?" Rántí ohun tó bèèrè lọ́wọ́ bàbá wọn nìyẹn. Adam, Adam, where are you? So anytime when God is asking a question, he wants you to call your attention for you to come to your senses and realize who you are. And look what he replied God. A heart of a stolen heart, unrepentant heart. He replied God, and he said, "I know not." Mímọ́, kí ló ń ṣẹlẹ̀? And I'm my brother's keeper. Am I my brother's keeper? Èmi ni ṣé o fi bọ̀dá ó fi àbúrò mi ṣọ́ mi ni? Èmi ò ó sì mọ̀ pé òun ti lù pa. Ṣùgbọ́n kò ronú púpà ló ń ti lẹ́sẹ̀ bá mọ́ rẹ̀. If God want to have, if you want God to have anything with you, you must realize who you are. Èyí láti mẹ́rin tó jẹ́ kí ìgbàlá tó lè ṣẹlẹ̀ tàbí ìṣẹ́gun lè ṣẹlẹ̀ ní ayé èèyàn, kí èèyàn tó lè rí ìyanu Ọlọ́run. You must realize who you are. Ẹni tí èèyàn jẹ́ níwájú Ọlọ́run, ẹni tí èmi àti rẹ jẹ́. That's what God is saying. And he said, "What have I done?" The voice, he said, "What have I done? The blood, the blood, the voice of thy brother crying out unto me." Olúwa sọ pé the blood of Abel crying for vengeance, but the blood of Jesus crying for mercy. Ẹgbẹ́ ẹ̀jẹ̀ àbúrò ẹ̀ ń pè fún ìdájọ́. Àgbẹ̀ Ẹni tó pààyàn, ẹni tó ṣe ibi fún yàn, ẹ̀jẹ̀ máa ń béèrè fún ìdájọ́ o. Òun la rí nínú ipa nínú ayé Kéènì nìkan ni. Even though up to this moment, ẹ̀jẹ̀ yẹn tó bá tẹ ọ̀rọ̀ tó lágbára ní o. Oní Bíbélì sọ, ó ní ìwọ kò gbúdọ̀ pa ènìyàn. It's a part I look at that word, so heavy. So èèyàn tí yóò jẹyàn lójú yẹn, Ọlọ́run ní pé ó gbúdọ̀ pa èèyàn o. Ìwọ kò gbúdọ̀ pa èèyàn. Ó ní o gbúdọ̀ pa èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn míì pààyàn, ṣùgbọ́n ó lè fẹ́nu pààyàn. Ẹlòmíì ẹnu rẹ̀ ní ẹnu ẹ̀ ó máa jẹ́ kẹ́ni ẹ lọ ronú kù ni. Kò pààyàn ló ti sọ, ṣùgbọ́n ẹnu rẹ̀ bẹ́ẹ̀ ni, ẹnu bẹ́ẹ̀ ni. Ó ní wọ́n kò gbúdọ̀ pa èèyàn. It's a very powerful word that God, because tó bá ti dá pa, kò sí spare part fún. There is no spare part for life. There is nothing like that. Tó bá dá báyìí ó lọ. Gbàmí ó máa ń yà mí lẹ́nu gbà táwọn mi bá ń wa mọ́tò tó sáré wá wo. Ah, àgbàgbé nǹkan tí ò ní spare part, tó bá já báyìí ó já lọ́nu. Ọ̀ gbà mí ta bá ń ṣe nǹkan mí ìgbà ah, ilé máa lágbára tó bá bọ́ bọ́nù. Bẹ́ẹ̀ ni ó ní your brother blood is cried unto me, and now thou have cursed from the earth. Ọlọ́run sọ pé Ọlọ́run gégùn fún. Ó ní thou have cursed on the earth, and thou have cursed which thou hast opened her mouth unto receive thy brother blood from my hands. And when thou tilleth the ground, it shall not else yield unto thee a strength. A fugitive and a vagabond shall thou be on earth. Ó ní Ọlọ́run sọ pé ìyà yóò jẹ́ alárìnkiri àti ìsáǹsá ìwọ yóò jẹ́. Ẹ pe orúkọ Jésù. Àní gbogbo àmì ogun, gbogbo àmì ègún, every mark of curse. Kò sí pé àbí tàmì ẹ bá kú, ṣùgbọ́n agbára kan lè mú àmì ẹ kó, èyí tí ń ṣe Jésù. Gbogbo àmì tí ayé fi sí lórí iṣẹ́ mi, gbogbo àmì má rà láàánú, má rí ẹni tó ràn ọ́ lọ́wọ́, má rí ẹni tó gbé, gbogbo àmì má ṣe rere, gbogbo àmì má ní ìfọ̀kànbalẹ̀, gbogbo àmì tó máa ń jẹ́ kí àwọn èèyàn kú ṣáájú oore wọn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run that Lord should take away this mark from you. Ó yẹ sọ fún Ọlọ́run gbogbo àmì abínú ẹni, ẹni tó ń bínú rẹ, èyí tó ń bínú tí ò jẹ́ kí ọ̀nà là fún ọ. I'm talking to somebody. Gbogbo àmì tó ń jẹ́ kó ń bínú tán, ẹnìkan ń bínú sí ayé ẹni lórí kúrì bàṣáìdà. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, pa àmì rẹ́nu ayé mi. Gbogbo every mark of struggling, gbogbo àmì tiraka, gbogbo àmì òfo. Somebody pray, take that mark away from me. Ẹ sọ dàdúà. Olúwa, pa àmì rẹ́nu ayé mi. Olúwa, pa àmì rẹ́nu ayé mi. Gbogbo àmì ìtayé fi nù mí lára, gbogbo àmì ìtayé fi nù iṣẹ́ mi lára, gbogbo àmì. Somebody pray that prayer. Tell the Lord to take away the mark. Gbogbo àmì, gbogbo àmì inú ayé mi, Ọlọ́run mú àmì kúrò. Olúwa mú àmì kúrò. Olúwa mú àmì kúrò. Olúwa mú àmì kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ohun tí Kéènì wá sọ, mo sọ pé olólè mọ́. And Cain said unto the Lord, "My punishment is a great greater than I can bear." Ah, ohun tó gbé mi lọ́wọ́ ó ju nǹkan tí mo lè handle lọ. Ẹ sọ, Ọlọ́run, mo ti gbé tèmi náà dé. Àtijọ́ ìta tí ń handle ẹ̀, níbo la handle ẹ̀ dé? Àwọn náà máa ń tà ń bá kí látijọ́ yẹn. Orúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé cast your burden upon him because he cares for you. Ọlọ́run, mo gbé gbogbo ẹrù wo mi wá o. Ó wọ̀ lọ́rùn, ẹrù wo yẹn wọ̀ lọ́rùn. Ẹ pé orúkọ Jésù. Ẹrù yẹn wọ̀ lọ́rùn, ẹrù ẹ̀ṣẹ̀ yẹn wọ̀ lọ́rùn. Ẹrù wa wọ̀, ẹrù yẹn wọ̀. Sọ fún Ọlọ́run, ó ní ẹrù yìí wọ̀ mí lọ́rùn. Ilé pọ̀ jù bàbá. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo ẹrù ayé mi wá o. I am here with all my loads. Ọlọ́run, gbogbo ẹrù ayé àwọn ọmọ mi wá, gbogbo ẹrù mi lórí ayé àwọn ọmọ, gbogbo ìdààmú yẹn, gbogbo ìdààmú lé ọkọ yẹn. Ẹ pé orúkọ Jésù. Ní ìrìn àjò lẹ́nu iṣẹ́ yẹn, ẹ sọ fún Ọlọ́run alààyè, ó ní mo gbé tọ̀ wá ní orúkọ Jésù. Màtẹ́kẹ́tẹ́tẹ́lẹ́kata. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pé orúkọ Jésù. Gbogbo àmì yẹn, Olúwa, mú gbogbo àmì yẹn kúrò ní ayé mi. Gbogbo àmì ìtìjú, ó yá, ó yá, ó yá. Gbogbo tó wọ̀ mí lọ́rùn rèé. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pé Ọlọ́run the Lord should take away ẹ gbogbo àmì àìsàn yìí, àìrọ́mọbí yẹn. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run, gbogbo tó wọ̀ lọ́rùn yẹn wó ó bẹ gbé kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa, gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bá. Óyá óyá ò, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Óyá, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi ò bàbá. Ó yá, pé Jésù, ọba tó pọ̀ nípa agbára, bàbá mi o. Ọba ńlá o. Kábíyèsí tó pọ̀ nípa agbára ni mò ń wí. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́ lórí ọmọ gbogbo. Gbogbo ènìyàn ń sọ pé ọlọ́lá ni ọ́. Kábíyèsí, jẹ́ kọ́lá rẹ̀ hàn o nínú ayé. Ó yá, sọ fún Jésù Ọlọ́run wa. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Bóyá bóyá, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi, bàbá. Ọlá Ọlọ́run wà nínú ayé rẹ̀ wí. Ọlá Ọlọ́run wà nínú ayé ọmọ rẹ̀ ni mò ń sọ sẹ́. Ọlá Ọlọ́run kó hàn ní gbogbo ọ̀nà nínú ayé rẹ̀ kò wí. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé nínú ọdún yìí. Gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Ó yára ò, gbogbo ènìyàn sọ pé ọlọ́lá ni ọ́. Kábíyèsí, jẹ́ kọ́lá rẹ̀ hàn nínú ayé mi o bàbá. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọlá rẹ̀ hàn nínú ayé mi. Àní gbogbo ọwọ́ tí ń dààmú ayé mi, mo kúrò. Gbogbo tó ń dààmú ìrìn àjò mi yìí. Mo ní ẹni tí nǹkan ń ṣe, ó mọ̀ pé nǹkan ń ṣe òun. Ọ̀rọ̀ mi kàn ní ìdí wòlíì mọ́. Ọ̀rọ̀ mi kò ní ìdí pé pásítọ̀ kí lè rí. Ìwọ èèyàn láti fi ojú ara rẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, kò ní ìdí pé àbẹ́ pásítọ̀ kí lè wá rí báyìí. Èèyàn kan ti fojú ara rẹ̀ rí. Bẹ́ẹ̀ ni, gbogbo ogun tí ò ṣe gbé pamọ́, gbogbo ogun tí ò ṣe farasin, ogun tí ò ṣe dọwọ́ bò, èyí tó wà ní ayé mi, ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n mọ̀ tán rẹ ju ẹ lọ. Ayé bá ń sọ fún ọ pé ó gbóòórùn ara rẹ, wàá gbóòórùn ara rẹ, àti amúbàgẹ́ kókó mẹ́ kíákíá. Ìkọ́sọ́ fẹ́ sọ̀rọ̀ tí ó bànú yàn jẹ́ ni. Òun tí wọ́n ti Pẹ̀línà, èyí tó ń sọ fún Àná gbogbo gbà. Ẹ pe orúkọ Jésù, ó yá, gbé kú, mo kó òun ayé mi. Ọlọ́run bú jáde wọ. Ọlọ́run, the glory of God manifest. Ọlọ́run fa àánú ayé mi sẹ́. Ní orúkọ gbogbo ẹrù Olúwa, gbogbo ẹrù, gbogbo àmì ogun nínú ayé mi, bàbá. Ẹ sọ fún Ọlọ́run, kọ́lọ́run kó bẹ̀rẹ̀ sí mu kú. Àkókò eré ti tó, àkókò àṣeyọrí mi tó, àkókò ìgbéga mi tó. Can we lift our voice to God? Can we pray? Ìjẹ́ ẹnìkan ò lè gbàdúrà yẹn? Ó dàkẹ́ ọwọ́ Ọlọ́run kó kàn ọ́. Ó dàkẹ́ ọwọ́ àṣeyọrí yẹn kó dé o. Ó dàkẹ́ ọwọ́ ògo yẹn kó bú jáde. Ẹ sọ fún Ọlọ́run, àkókò tó. Gbogbo àmì tó dá mi dúró, gbogbo ọwọ́ tó dá mi dúró, gbogbo ọwọ́ ogun tó dá ayé mi dúró, èyí tí òjò orí orin kan mú. Somebody pray, take away the mark, take away the mark of failure, take away the mark of stagnancy, that mark of that disappointment in my life. Somebody pray. Olúwa mú kúrò, Olúwa mú kúrò, Olúwa mú kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Kéèyàn sọ pé your punishment is greater than what I can bear. Ah, gbogbo tí mo ní ẹ̀ṣẹ̀, ìjì ẹ̀ṣẹ̀ yìí ó ju gbogbo tí mo lè gbé lọ. Ẹ̀sùn wọn náà sọ fún Jésù láti jọ́ yìí náà. Olúwa, eléwu ojú mi lọ. Ẹ wá gbọ́ kọ́tọ́ lọ́n sọ fún. Ó léwu ojú kò dákẹ́. Wọ́n mọ̀ pé ẹ̀ṣẹ̀ òye ẹ̀ṣẹ̀ ló ń jẹ́. Ó ní, "Behold, thou have drive me out this day from the face of the earth." Ó ti lé mi jáde kúrò lójú ayé o. "And from the face shall I be hid. I shall be a fugitive and a vagabond on the earth." Màá di aláàrin kiri àtòní ìsáǹsá, gbogbo ayé tí ń rìn kiri, ẹ ò gbogbo iṣẹ́ tí ń rìn kiri, kò rí iṣẹ́ kan, ojú kó dáwọ́lé kan, èyí kò sí kan tó ṣe láṣeyọrí lórúkọ Jésù.
Gbogbo ayé náà, Ọlọ́run kó dìde fún ayé rẹ lónìí. Ọlọ́run kó dìde fún ayé rẹ lónìí. Ọlọ́run kó dìde fún ayé rẹ lónìí. Ọlọ́run kó dìde lórí ayé yín lónìí. Gbogbo ìdààmú yẹn kó dópin ní orúkọ Jésù. Gbogbo tó ṣílẹ̀kùn fún ogun yẹn, ilẹ̀kùn yẹn kọ́lọ́run kó tì í. Ó ní ìlú ní ìsáǹsá àtàlárin kiri. Ó sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. And it shall come to pass when everyone that findeth me shall slay. Ó ní tó bá wọ́n bá tó wá rí òun o, wọ́n pa òun. Ask yourself, I don't want to go theological area there. Ta ló fẹ́ pa? Àwọn wo ló máa pa? I know that's a theological question. That's a theological question right there. Èèyàn méjì lọ́lọ́run dá, àbúrò ẹ̀ ló pa. So àwọn wo ló máa pa? You should ask yourself. Sometimes you go deeper in the word of God. Ta ló fẹ́ pa tó ń bẹ̀rù pé ta ló máa pa wọn? Ìbí òun nìkan àti bàbá ẹ̀, òun bàbá ẹ̀ àti òun ló wà. So àwọn tó bá rí òun, wọ́n pa òun. And look at what the Bible says. That's a theological question. But I just want you to have to understand it. Mo fẹ́ ká ní òye ẹ̀ ni. Say, and the Lord said unto him, therefore, whosoever slayed Cain, ó ní ẹnikẹ́ni tó bá pa ó. Ó ní a forged, he say, and the vengeance shall be taken on him sevenfold. Ẹni tó bá wá mú ọ tó wá pa ẹ́ o, ó ní ìdájọ́ yóò ṣẹlẹ̀ lórí ẹ̀ ní ìgbà méje. And the Lord set a mark upon Cain, lest anyone finding him should kill him. Ọlọ́run wá fi àmì sí lára tí wọ́n bá rí o, tí wọ́n bá bàa pa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, àti gbogbo àmì tí ò jẹ́ kémi lé àṣeyọrí yìí, gbogbo àmì tó ń bẹ nínú ayé mi, gbogbo àmì tó bá mi jáde kúrò lórí Nàìjíríà, gbogbo àmì tó ń bá mi jáde lẹ́sẹ̀nu iṣẹ́ tí láti jọ yẹn iṣẹ́ yẹn ò jọ, gbogbo àmì tó bá wọlé ọkọ, gbogbo àmì nínú ayé àwọn ọmọ mi, Ọlọ́run yà mí pẹ̀lú àmì yẹn ní orúkọ Jésù. Ó yẹ sọ fún Ọlọ́run, take away that mark from me. Somebody pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Màtókò pàtàkàyàbà làtúkẹtẹkẹlẹ́bàkàbà làpẹ́ndò sukotolegelebo màgẹ́ta líbarú sotoyàwó. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, gbogbo àmì yìí, gbogbo àmì yìí nínú ayé mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ parẹ́. Gbogbo àmì lórí iṣẹ́ mi. Pray that prayer. Ẹ sọ fún Ọlọ́run, mú àmì kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ jẹ́ kí ọjọ́ ayé mi kó bẹ̀rẹ̀ sí rí ayọ̀ láti sẹ́ lọ. Olúwa, jẹ́ kí ayé mi, let my life begin to experience, kó bẹ̀rẹ̀ sí rí ayọ̀ láti sẹ́ lọ. Olúwa, jẹ́ kí ayé mi kó bẹ̀rẹ̀ sí rí ògo láti sísè lọ. Let my life begin to experience great things. Kò ayé mi ò gbọdọ̀ mọ̀ yà mọ́. Ayé mi ò gbọdọ̀ mọ ẹkún mọ́. Ọlọ́run lè ṣe bẹ́ẹ̀. Ayé mi ò gbọdọ̀ mọ ìtìjú. Your life should not experience shame. Ayé mi ò gbọdọ̀ mọ ìdádúró mọ́. Your life should not experience delay. Ọlọ́run lè ṣe fún wa. Ìwọ ayé mi bẹ̀ sí rí ayọ̀ ní gbogbo ọ̀nà. Mẹ́tò kàtàyàbá. Somebody pray that prayer. Ó yá, sọ fún Ọlọ́run kí ayé rẹ kó bẹ̀ sí rí ire. Ayé mi kó bẹ̀ sí rí ire. Lift your voice to pray. Ẹ gbàdúrà, ayé mi kó bẹ̀ sí rí ògo. Ayé mi kó bẹ̀ sí rí ìbùkún. Lift your voice to him. Somebody pray that prayer. Ẹnìkan gbà ládùúgbà. Ayé mi kó bẹ̀ sí rí ògo. Ayé mi kó bẹ̀ sí rí ìrànlọ́wọ́. Lift your voice and pray. Ayé mi kó bẹ̀ sí rí ìyanu. Àìwá ayé mi yìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Mo ní jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Ọ̀rọ̀ ayé mi. Óyá óyá, jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí sí rere. Óyá óyá, jẹ́ kó yọrí mi ń fẹ́ o. Olúwa, fún mi ní àṣeyọrí tí mò ń béèrè fún. Ẹnìkan mẹ́gbọ́n fi àpèjúwe ọkọ̀ hàn mí. Àpèjúwe ọkọ̀ pé ọkọ̀ yẹn dúró, bẹ́ẹ̀ pé ọkọ̀ yẹn kàn wà níbí kan, kò tiẹ̀ bẹ́ẹ̀ kó tiẹ̀ kó ọkọ̀ dúró, gbogbo nǹkan ti sọnù nínú ọkọ̀ yẹn. Gbogbo ayé tí gbogbo nǹkan ti sọnù nínú ẹ̀ tí ò yóò ṣiṣẹ́ mọ́. Gbogbo ayé tó dá sójú kan, Ọlọ́run jẹ́ òye mi tó wà. Somebody, mo fẹ́ kó gbàdúrà ọkọ̀ yẹn bẹ́ẹ̀ pé kò tiẹ̀ bẹ́ẹ̀ pé láti sọnù nínú ẹ̀. Gbogbo nǹkan ti sọnù, gbogbo nǹkan sọ ní tí a kò sí nǹkan kan, gbogbo nǹkan ti sọnù pápátá. Ẹ wá pé orúkọ Jésù, Olúwa, gbé ayé mi dìde. Ọba tó sọ egungun gbígbẹ, wọ́n ti pé egungun gbígbẹ, that dry bone, it was very very dry. Nítorí dry bone yẹn ó gbẹ. Olúwa, gbé ayé mi dìde. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, gbé ilé mi dìde. Lift me up, O God. Olúwa, gbé mi dìde, gbé iṣẹ́ mi dìde. Gbogbo tó ti bàjẹ́, gbogbo tó ti dàrú, èyí gbogbo ọ̀run ẹ̀ túnṣe láàárọ̀ yìí. Ẹ somebody pray that prayer. Gbogbo tó ti bàjẹ́, gbogbo tó ti dàrú nínú ayé mi, gbogbo ọ̀run ẹ̀ túnṣe. Somebody pray that prayer. Olúwa, gbé ayé mi dìde. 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 Ẹ gbà ládùúgbà pé kí Ọlọ́run Ísírẹ́lì kó gbé ayé dìde. Olúwa, gbé ayé mi dìde. Iṣẹ́ mi gbé dìde. Ọ̀nà mi gbé dìde. Ayé mi gbé dìde. Ẹ gbà ládùúgbà. Olúwa, gbé ayé mi dìde. Somebody pray. Ẹ gbà ládùúgbà, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run alààyè pé kó gbé ayé wa dìde, pé kí Ọlọ́run alààyè kó gbé iṣẹ́ rẹ dìde, pé kí Ọlọ́run alààyè kó gbé ayé ọmọ rẹ dìde, pé kí Ọlọ́run alààyè kó gbé ìdáwọ́lé rẹ dìde. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, gbé mi dìde. Olúwa, gbé mi dìde. Olúwa, gbé mi dìde. Olúwa, gbé ayé àwọn èdè, gbé iṣẹ́, gbé business yẹn, business tó ti dojú délẹ̀, business tó wà lójú kan, ayé tó wà lójú kan, ayé tí ìrètí ti sọnù. Let God lift you up. Ìrìn àjò yẹn tí ayé dáwọ́lẹ̀, àgọ́ ara yẹn, ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa, gbé mi dìde. Ọwọ́ agbára gbé mi dìde. Ọwọ́ agbára gbé mi dìde. Ọwọ́ agbára Ọlọ́run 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 gbé iṣẹ́ mi dìde. Ọwọ́ agbára Ọlọ́run gbé ilé mi dìde. Somebody pray that prayer. Ọwọ́ agbára Ọlọ́run alààyè kó gbé ọ dìde. Ọwọ́ agbára Ọlọ́run Olódùmarè kó gbé ọ dìde. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ọwọ́ ogun kó parẹ́. Gbogbo ọwọ́ ìdádúró lọ́wọ́ ó ṣègbé. Mo pa ní àṣẹ lónìí, mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde. Ọba tó gbé Jábésì dìde, tó gbé Jábésì dìde nínú ìbànújẹ́ rẹ̀, ó ní ọmọ the son of pain. Màmá yẹn tó là kọjá, ọmọ ìnira, ìnira tó ní màmá yẹn la ìnira kọjá, ó bá gbé nǹkan lé lórí ẹ, ṣùgbọ́n àgídí yẹn wá dá ayé rẹ̀ dúró, ṣùgbọ́n ó wà lọ́bẹ̀ tó dá kò ṣe ẹ, Ọlọ́run sì yí ayé ẹ̀ padà. Gbogbo ayé lónìí lórí ìtayé dágúnlẹ̀, every dream, every life, every marriage, every womb, gbogbo ọ̀nà gbogbo, every business, rapato katayaba, èyí tí ayé dágúnlẹ̀, mo ní kí Ọlọ́run kó gbé yín dìde. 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 Ọlọ́run kó gbé ìrìn àjò yín dìde ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde. Makatori amashaya manunteri makapeyaraba lè sọ́ńtò pẹ́ẹ́nù síkìlẹ́bọ̀. Ẹ gbàládùá. Mo pa ní àṣẹ, mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde. Mo ní kí Ọlọ́run kó gbé ìrànlọ́wọ́ dìde fún ọ, kó gbé ìrànlọ́wọ́ dìde fún ayé rẹ, kó gbé ìrànlọ́wọ́ dìde fún ayé ọmọ rẹ, kó gbé ìrànlọ́wọ́ dìde fún ọ̀nà rẹ gbogbo ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde. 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 Mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde. Let God lift you up. Mo ní kí Ọlọ́run kó gbé ayé rẹ dìde ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde. Mayaka tó karaba mazuteke labatelia manoko prende tekelebo mana parusa telebo. Mo ní kí Ọlọ́run kó gbé ọ dìde. Ọlọ́run kó gbé ọ dìde wá, kó gbé ayé yín dìde ní orúkọ Jésù. Ìwọ tí gbogbo ọ̀nà ti dí mọ́ yẹn, there's a green light. Iná green tàn, ọ̀nà ńlá fún ọ. Gbogbo ọ̀nà tó ti dí, ọ̀nà ńlá, ọ̀nà ńlá lórí ayé rẹ. There's a way out of your life.
Ọ̀nà ńlá lórí iṣẹ́ yẹn. Green light yóò turn to move. Green light to able to do it for enablement. This green light to turn your story around. Ìwọ green light tó tàn yìí, ní orúkọ Jésù, ó yá, ẹ lọ rí ìyanu yẹn. Ó farahàn. Ọ̀nà tó là yìí kó farahàn. Ọ̀nà tó ṣí kó farahàn. Ọ̀nà tó là yìí kó farahàn. That way the Lord has opened. Ọ̀nà tí Ọlọ́run là yìí, ní orúkọ Jésù, kó farahàn. Ọ̀nà tí Ọlọ́run là láti tẹ̀síwájú. Gbogbo àgbẹ̀ ẹ àwẹ̀ láti tẹ̀síwájú lẹ́yìn àyàbá káṣá àtàyàbá. Èyí Ọlọ́run là yìí láti move forward. Ó yá, kó là, kó là, kó là, kó là, kó là, kó là. Ọ̀nà àbájáde, ọ̀nà àṣeyọrí kó ṣẹlẹ̀. Ọ̀nà àbájáde, ọ̀nà àṣeyọrí kó ṣẹlẹ̀. Ojú ò ní tì í, ayé ò ní yọ̀ yín. Mo ní kí Ọlọ́run kó dá gbogbo àmì ta every mark, gbogbo àmì ìdádúró, gbogbo àmì ìtìjú, ọ̀run kó parẹ́. Ayé yín kó láyọ̀ rere. Let your life begin to experience great things. Inú yín kó dùn. Ọlọ́run tẹ bá sọ̀rọ̀ láàárọ̀ kó dá yín lóhùn. Ìjáde kó jáde, ẹ jáde sọ́wọ́ eré, ẹ jáde sọ́wọ́ ikú, ẹ jáde sọ́wọ́ àìsàn, ẹ jáde sọ́wọ́ ìbànújẹ́. Èlé tó kù kó ṣe parí, ò ní parẹ́ síbẹ̀. Èlé tó kọ́dún yẹn parí, ò ní parẹ́ síbẹ̀. The Lord will protect you. The Lord will secure you. Ààbò Jésù dájú. Ọlọ́run lẹ képe láàárọ̀ yìí. Mo ní kó ṣe bẹ́ẹ̀ nú ayé yìí. Ọlọ́run lẹ gbẹ́kẹ̀lé, kó ṣe bẹ́ẹ̀ nú ọ̀nà yìí. Ọlọ́run lẹ wojú rẹ̀, kó fara rẹ̀. Ọlọ́run lẹ képe, kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọ̀nà yìí kó la, ojú òní tì yín. Àdúrà yín kó gbà. Ilé tẹ bọ́ lọ́run sọ, gbogbo tẹ ti fẹ́ ìyanu tẹ fi wọnú àdúrà yìí wá, Ọlọ́run kó dá yín lóhùn. Gbogbo tẹ ti fẹ́ ìtúsílẹ̀ tẹ fi képe Ọlọ́run láàárọ̀ yìí, Ọlọ́run kó ṣe é fún yín. Kójú àdúrà má ṣe tì yín. Gbogbo ẹni tó ń wọ́ ọmọ ìlọ́rọ̀ ọmọ bí o, ilé ayọ̀ rẹ kó dé kankan. Ọdún yìí ò ní bọ́ mọ́ ọ lọ́wọ́. Ọdún yìí ò ní sọnù. Olúwa kó súre fún ọ. Oh, thank you, my Father. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó súre fún ọ. Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó gbóhùn ẹ̀bẹ̀ rẹ, kó ṣe ìyanu. Kí Ọlọ́run kó yọ ọ́ kúrò nínú ẹrẹ̀ ayé. Ai káì màsáìdá. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kó yọ ọ́ kúrò nínú ẹrẹ̀ ayé. Gbogbo ẹni tí ayé jù sínú gọ́tà. Mo ní kí Ọlọ́run kó yọ ọ́ kúrò nínú ẹrẹ̀ ayé. Kójú má ṣe tì ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Kọ́lọ́run kó yọ omi sọ. Agbára àjíǹde kó wọnú mi lọ. Agbára Ọlọ́run kó wọnú mi lọ. Kó mú ìwòsàn wá, kó mú ìmọ̀lára wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ ká sọ pé àgbà ìtẹ̀síwájú. And by God's grace, I've sent a message. There's prayer in the morning, and also there's prayer with the partner today by 5. You can join part 5 on Zoom. Remember, it's on Zoom. And also, there's a night, Friday crossover night tonight also by God's grace. Because today is the last Friday of the month, and there's a night of power crossing over. And I pray that Lord God will answer you. Olúwa yóò gbọ́ àdúrà yín. Ẹni gbàgbà nínú àdúrà bẹ́ẹ̀ la sì rí. Thank you for being here. Kọ́lọ́run kó ràn yín lọ, kọ́lọ́run kó gbé iṣẹ́ yín sókè, kọ́lọ́run kó gbé ọwọ́ yín sókè, ọwọ́ yín má ṣe lọlẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ róore kan iṣẹ́ ìránṣẹ́ yìí, Ọlọ́run sọ̀rọ̀ kó róore kàn yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ róore kan iṣẹ́ ìránṣẹ́ yìí ní ọ̀nà gbogbo, ó ní kí Ọlọ́run kó ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ you are thinking about the work of God here, kọ́lọ́run kó dá yín lóhùn, kọ́lọ́run kó bá yín ọ̀rọ̀ ayé yín láti ṣẹ̀ṣẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. You are blessed and highly favored. God bless you. I think somebody's asking, it's on Zoom. This is Zoom. I'll just put the Zoom thing. That's the Zoom right there. You can pause it and write it. That's the Zoom code. You can join for the partner pray. That's the Zoom right there. God bless you. Bye bye. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Jésù ṣe mí lóore o, mi ò lè pa mọ́ra. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Jésù ṣe mí kò lè pa mọ́ra.